Wọ́n ti mú ọmọ Nàìjíríà yìí nílùú India o, egbòogi olóró ló gbé. Àhámọ́ ọlọ́pàá ní ọkùnrin ẹni ọdún 55 kan tí wọ́n porúkọ ẹ̀ ní Boniface Emenike wà lásìkò yìí. Àhámọ́ náà kì í ṣe tàwọn ọlọ́pàá Nàìjíríà o, orílẹ̀-èdè India lọ́hùn-ún ni. Bẹ́ẹ̀ ọmọ bíbí orílẹ̀-èdè Nàìjíríà ní baálé eléyìí. Egbòogi olóró kan tí wọ́n ń pè ní mephedrone ni wọ́n ká mọ́ ọ lọ́wọ́ ló bá wọ gbàgà ní India. Yàtọ̀ sí ẹ̀sùn ti egbòogi olóró tí wọ́n ń pè ní MD tí wọ́n ká mọ́ ọkùnrin náà lọ́wọ́ yìí, wọ́n tún fẹ̀sùn kàn án pé kò níwèé ìgbélùú, kò tiẹ̀ níwèé àṣẹ láti dásẹ̀ tẹ̀lẹ̀ lórílẹ̀‐èdè India tí wọ́n ti mú ọ̀hún rárá, ká má ṣẹ̀ṣẹ̀ sọ ti gbígbé ibẹ̀ tàbí ṣíṣe okòòwò kankan nílẹ̀ àjèjì ọ̀hún. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn àtìgbàdégbà Hindustan Times ṣe sọ, ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 3 oṣù kẹrin ọdún 2023 yìí lọ́wọ́ bá Boniface nínú ilé kan tó wà nígboro Navi Mumbai lórílẹ̀‐èdè India. Wọ́n ní òdiwọ̀n egbòogi olóró MD tí wọ́n bá lọ́wọ́ ẹ̀ tẹ̀wọ̀n kìlógíráàmù 46 tó sì lówó lórí nílẹ̀ wọn lọ́hùn-ún. Ìǹspẹ̀kìtọ̀ Bazit Al-Zaid, ọ̀gá agbófinró kan tó sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ yìí, sọ pé olóbó kan ló ta àwọn táwọn fi dọdẹ afurasí náà lọ sílé tó lóun ń gbé ọ̀hún, àmọ́ níṣe ló sá mọ́ àwọn lọ́wọ́. Àtìgbà náà ló sì ti sọ ara ẹ̀ di ìsáǹsá àti alárìnkiri táwọn ń wá táwọn ò rí mú kó tóó di pé ó kó sákóló wọn lọ́sẹ̀ tá a wà yìí. Agbófinró náà sọ pé Emenike kọ́kọ́ sá lọ ráú fún wa, ṣùgbọ́n àpàpà rí i mú láwùjọ kan. Físà àwọn tó fẹ́ ṣe okòòwò, èyí tí wọ́n ń pè ní business visa, ló fi wọ orílẹ̀-èdè India, tó sì sọ pé aṣọ lòún wá rà, àfi bí okòòwò aṣọ ṣe di okòòwò egbòogi olóró mọ́ ọ lọ́wọ́. Láti fi hàn pé jẹdẹjẹdẹ tí kì í jẹ ọ̀kan ṣíwọ́ lọkùnrin yìí, àwọn ọlọ́pàá ìlú Thane ti kọ́kọ́ mú un nílùú Mumbai lórílẹ̀-èdè ọ̀hún lọ́dún tó kọjá, ìyẹn 2022. Ọ̀rọ̀ agbódegbà egbòogi olóró yìí náà ni wọ́n mú un fún, wọ́n sì fún un ní bẹ́ẹ̀lì, àmọ́ gẹ́rẹ́ tí Jagunlabi jáde lọ́mọ elépo rẹ̀ tún ìgò rẹ̀ fọ́. Lóòótọ́ ló sọ fún wa pé okòwò aṣọ lòun sì ń ṣe o, àmọ́ kò sí ẹ̀rí kankan tó fi hàn bẹ́ẹ̀, àti pé ọ̀pọ̀ àwọn tó ń gbé egbòogi olóró lórílẹ̀‐èdè yìí ló jẹ́ okòwò aṣọ ni wọ́n ń purọ́ mọ́, tí wọ́n sì ń hùwà ọ̀daràn burúkú lábẹ́nú. Agbèfọ́ba náà ní lásìkò ìwádìí, Emenike ti jẹ́wọ́ pé ẹnìkan tó ń jẹ́ Paul Ogbonna, ọmọ Nàìjíríà lòun náà, ó láwọn jọ ń ṣe bísínẹ́sì kínní lẹ́búlẹ́bú tí wọ́n fòfin de ọ̀hún ni. Wọ́n ní Paul yìí ti sá lọ ní tiẹ̀, àmọ́ àgò ni yóò sì dé adìyẹ òun náà gbẹ̀yìn, àwọn máa mú un láìpẹ́. Ìgbẹ́jọ́ sì ń tẹ̀síwájú lórí ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí wọ́n ṣe wí. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.